For anything, 'cause I'll love you till the end of my life. I'll never trade your love for anything, 'cause I'll love you till the end of my life. Bíjì bá ń jà, bójò bá rọ̀, bá fẹ́fẹ́ fẹ́, bórùn bá ràn. Bíjì bá ń jà, bójò bá rọ̀, bá fẹ́fẹ́ fẹ́, bórùn bá ràn. Bóde bàdánwò bá dé, bóde má gbàgbé mi o. Bóde bàdánwò bá dé o, bóde má gbàgbé mi. Rántí ibi tá a ti jọ bẹ̀rẹ̀, má gbàgbé ibi tá a ń lọ. Má má jẹ́ kọ́kàn mi ó gbọgbẹ́. Rántí promise tó ṣe fún mi, pa ó jọ wà títí tí. Má gbàgbé o ọ̀rọ̀ àjọsọ. Má gbàgbé o ọ̀rọ̀ àjọsọ wa. Má gbàgbé o ọ̀rọ̀ àjọsọ.
I'll never trade your love for anything.
God, why?
I'll always love you till the end of my life. I'll never trade your love for anything, 'cause I will always love you till the end of my life.
Bíjì bá ń jà,
Bíjì bá ń jà.
Bíjì bá ń jà,
Yeah.
Bíjì bá ń jà, bójò bá rọ̀, bá fẹ́fẹ́ bórùn bá ràn. Bíjì bá ń jà, bójò bá rọ̀, bá fẹ́fẹ́
Yeah.
Da, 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 Umagista na eyama.
Kúrọ̀lẹ́ Táíwò.
Kọ́lẹ̀ ṣé wàá pa? Kí ló ṣẹlẹ̀?
Yeah, I'm fine. Jọ, ṣé mo ṣì bá Kẹ́hìndé ńlé?
Yeah, ó wà nílé. Ó dẹ̀ ṣọ́ọ̀bù kò sí problem.
I'll never trade your love for anything, 'cause I'll love you till the end of my life.
Come in.
How are you?
Ah, Ìfẹ́. Báwo ni?
Fine.
I'll be fine.
Yeah, I'm trying to.
Ìfẹ́, kí ló ṣe? Ojú ẹ̀ kọrí lọ́wọ́ bákan. This is not you.
Àwọn custom yẹn lọ́tún wọ́n ti ṣe bó ṣe máa ń ṣe.
Again?
Yes, again. Yes, again. In fact, ọjà tí wọ́n gbẹ́sẹ̀ lé lọ́tẹ̀ yìí ó pọ̀ gan.
Ah.
I swear to God.
Ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Nǹkan tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀ ń sìn. Bá ronú o ronú yẹn ò stop pé nǹkan tó ti ṣẹlẹ̀ kó má ṣẹlẹ̀ mọ́. I don't want you to start overthinking yourself. Ojú ẹ̀ bá ti wọ kó má tó lọ da nǹkan míì sí ẹ lára. Ẹ jọ, torí Ọlọ́run, àdúrà la máa máa gbà. Àdè máa try láti take some other few steps láti rí bóyá bá ṣe máa rí ṣe gbogbo ẹ̀ tí gbogbo ẹ̀ máa wá okay. I don't need you to be like this, please.
Let me use the toilet, please.
Yeah.
Da, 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 Umagista na eyama.
Ìfẹ́ náà bóyá ń ṣe gan Báyìí ń dẹ́rù bà mí o. Ìfẹ́ mi ò rò pé mo máa jẹ́ kó lọlé báyìí o. Ah, ilé tó ṣáà ń doríkodò, tó ń doríkodò every time kó má lọ ṣe rẹ̀ léṣe ńlẹ̀. Ó dẹ̀ jó now. Don't worry, a máa wá nǹkan ṣe sí i. O ibi ló máa sùn. Nǹkan tó tiẹ̀ dùn mí ni pé ti ọ́fíìsì mo fẹ́ lọ báyìí. There is someone I have to stand in for tó fẹ́ ṣe overnight. So I would have to come back home tomorrow morning very early. I promise I will be here very early. A máa sọ fún Táíwò kó bá mi prepare nǹkan tó tẹ̀lé fi síkùn cause mo rò pé ó ti jẹ́ nǹkan bóyá wà yìí.
Kò sí ọ̀la because lílọ léyìn gan lè work because bọ̀bọ̀ yíbò kan ọjà wà lára àwọn ọjà tí wọ́n gbà. Kò dẹ̀ kí n take it easy ara tó bá dé ó kàn máa máa pariwo ni. So máa bẹ́ẹ̀ tàbá kí n sinmi tó bá dẹ̀ máa dọ̀la máa mọ nǹkan tí màá ṣe next.
I'll never trade your love for anything.
Don't worry, everything is going to be fine. We're in this together, okay?
Of my life. Òde bàdánwò bá dé.
Táíwò tó dúró lọ́mọ máa ní ìdẹ́ ọ̀pẹ.
Oh, sorry.
No, no problem. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé èmi máa ní ìdẹ́ ọbẹ̀ kó jọ torí Ọlọ́run kó bá mi take care ẹ̀ nífẹ̀ẹ́ mi. Kò ní lè padà sílé lálẹ́ yìí.
Why?
Ó ní little problem kan pẹ̀lú ọjà tó ń expect ni, and mo rò pé wà ní good shape gan bó ṣe wà yẹn because it's really getting to him and kò tí ì jẹun. Mo wá mọ̀ bóyá o lè bá mi take care tí máa fi dé. Ó tilẹ̀ kọ́kọ́ bá tẹ̀ bá mi get nǹkan tó máa jẹ jọ torí Ọlọ́run máa dé láàárọ̀ la very early.
Ìyẹn ò kí n ṣe problem. I'll take care of him. After all, your problem is my problem. Hmm?
Thank you. That's why I love you. Tí màá ṣe tí ẹni tí mo ti promise pé mo máa wá ṣe night duty tí mo máa represent ẹ̀ cause kò sí around. Bá má lọ bá dúró. Time dẹ̀ ti lọ. This is almost 7. Jọ torí Ọlọ́run.
I will do that for you. Kò sí problem.
O ṣé díẹ̀. I'll call you.
Ẹ á má pẹ́ ṣùgbọ́n.
All right.
All right, then.
Má gbàgbé o, ọ̀rọ̀ àjọsọ wa. Má gbàgbé o, ọ̀rọ̀ àjọsọ.
Never trade your love for anything.
Nífẹ̀ẹ́ mi.
Oh, Taiwo.
Orí ìrònú yìí ló ṣe wà ní. Wo ìrònú ò máa san gbèsè. Wo, let me give you an advice. Nǹkan tó kàn nídìí láti ṣe nísìnyí pé kó o jẹun, kó dá nǹkan sára, kó dẹ̀ bọ́ sígboro. Gbogbo nǹkan tó ń ro yóò tó rò.
Seriously, Taiwo, o lè understand.
Nífẹ̀ẹ́ mi, honestly, I understand. Ṣorí tí ẹṣin bá dáyàn, èèyàn máa ń tugùn ni. Eh? Honestly, you have to be good for yourself. Gbogbo nǹkan tó ń ro yóò need láti máa rò. Hmm? Tí ẹ ṣe kọ́kọ́ gba ilé kan mú náà, kọ́kọ́ ìtẹ̀ kọ́kọ́ balẹ̀ náà. Hmm?
Oh, mi ò really ṣẹni tó like ọtí báyẹn báyẹn. Mo fẹ́ mọtí.
Ara àwọn nǹkan tó máa ń ṣe tó máa ń bí mi inú lélẹ̀. Má máa ṣe bí obìnrin mọ́, ọkùnrin ni ẹ́. Tí ẹ gbà kó mú díẹ̀ náà kọ́kọ́ ẹ fi balẹ̀.
Ah, Taiwo,
Nífẹ̀ẹ́ mi.
wà lẹ̀ pọ̀. Oh, I told you.
Ah ah, ọkùnrin láìkí ṣobìnrin. Ọtí mélòó ló wá mu ní ìsìn tó ti sáré ń fòjò pòjò? Òjò yàtọ̀ sójú náà. Nífẹ̀ẹ́ mi.
Mo ti ṣàlàyé fún ẹ tẹ́lẹ̀ pé ijó tí kì í bá ṣe ju ẹni. Wọn là ń kó gbẹ̀du ẹ̀ mọ́ lójúde ọba. Please just take it. Ó ń ṣojú mi bákan bákan. Mo sọ fún ẹ pé mi ò rí lè lójú ọtí náà.
Báwo ló ṣe ń ṣojú ẹ̀? Ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Nífẹ̀ẹ́ mi, gbé tiẹ̀ wá, mo fẹ́ sọ nǹkan fún ẹ.
Kí ló fẹ́ sọ?
Mo fẹ́ bẹ̀ sùn.
Ọmọ nǹkan tí mò ń Taiwo. Bóyá kí n wọnú bathroom kí n ṣanra.
O need láti ṣanra. Ṣé by the time tí n bá fi máa massage ẹ̀ tán, gbogbo ọtí tó wà lójú ẹ̀, gbogbo ẹ̀ máa ká kúrò ní.
Ṣọ́ṣọ́ pé massage ni mo need ṣá.
Nǹkan tó ní ìdí ni mo ṣe.
Ah, Taiwo, I told you, mo sọ fún ẹ pé mi ò fẹ́ mọtí.
Ó mọ̀ pé like ọtí lóòótọ́.
Ah,
Ṣé by the time tí n bá
Ayé lórí kodò,
no.
oríṣiríṣi ṣẹlẹ̀ Ṣẹlẹ̀ irú kí lèyí? Irú kí ni ká pè yí? Ọmọ ìyá méjì tí wọ́n jẹ́ fún ara wọn. Irú kí ni ká pè yí o?
What's going on now?
What's going on bíi ti báwo? Ayáta ni now. Ó gbèlú mi, èmi náà dẹ̀ gbàlúra.
Ayata. Sorry, me understand.
O understand báwo?
Ṣé kìí ṣe pé?
Ẹ now. Kí ni nǹkan tó ń ṣe?
My God.
Ó jẹ́ súnmọ́ bí kò jẹ́ ká ṣe nǹkan tá a fẹ́ ṣe lójú ọjọ́. Half time la ṣì wà o. Lélẹ̀ tílẹ̀ dẹ̀ ti mọ́ yìí, game ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ ni.
Ìwà títa nìyẹn.
Èmi àti ẹ náà ni. Ọmọ, a ní láti complete game yẹn. Má wọ kọ̀kọ̀.
Ìwà títa ni.
Wọ́n má wọṣọ. Báwo ló ṣe ń ṣe báyìí náà? Nífẹ̀ẹ́ mi.
Come on, leave me.
Nífẹ̀ẹ́ mi náà, báwo ló ṣe ń ṣe?
Ṣé Kẹ́hìndé ò tí ì dé ṣá?
Akúlé o. Hello. Táíwò, nífẹ̀ẹ́ mi.
Ìgbà ogbó ti dé.
Ẹ máa kú lé o, àti dé o.
Hi, Kẹ́hìndé.
Ah, Táíwò.
Báwo ni ṣe wà òkè?
I'm fine, but I'm tired. Like, seriously.
Pẹ̀lẹ́.
Jọ bíbí mi ńkọ́?
Ó wà nínú room wa, òun náà ni mo ní pé kí n tiẹ̀ prepare nǹkan kan fún kó tẹ̀lé rí fi sínú kó tó di pé ó máa lọ láàárọ̀ yìí.
Oh, thank you so much. I really don't know how I'm going to thank you. Ó ṣé gan.
Oh, you know I'm always at your service now.
That's why I love you. Jẹ́ kí n sáré lọ bá, ó ti máa miss me gan.
Ó dábẹ́.
I can't wait to see him either. Hey,
Darling.
báwo ni ṣe sùn dáadáa?
Yeah, mo sùn dáadáa.
Ah, oh, no. Nífẹ̀ẹ́ mi, kí ló ṣẹlẹ̀ náà? Mood tí mo fẹ́ sílẹ̀ sí lánàá ló ṣe wá. What's going on? And I've told you pé a máa resolve issue yìí. Má ṣe báyìí now. Má má ṣe báyìí now. Ojú ẹ̀ bóyá ewu.
Ṣé mo dáná yẹn ni mo ṣe wà ní?
Yeah now, look at you now. Àbí o sùn dáadáa ni?
Yeah, ó possible kó jẹ́ pé mi ò sùn dáadáa ni.
Ah, ẹ níbo ló wá dà? Kí ló dé tó ń de kíní?
Yeah, mo ti fẹ́ máa lọ ilé ni, baby.
Ah, ah, ilé ibo?
In fact, ilé gan ni mo ti máa lọ wẹ̀, mi lè dúró wẹ̀ ń bí.
Ah, ah, oúnjẹ kọ́ ni Táíwò sọ pé òun ṣe
Táíwò, ó ń ṣe oúnjẹ fún mi.
tó sọ pé kò ní pẹ́ ṣe tán, ó máa jẹun kó tó lọ. Ṣé wàá rò pé máa fi ẹ́ sílẹ̀ kó ò fọ́ nìṣà?
Ó ní láti jẹ nǹkan kan náà. Wá jẹ nǹkan náà. Ṣó fẹ́ kí wàhálà mi já sásán ni? Nǹkan tó máa jẹ náà ni mo ti ń prepare látàárọ̀. So you have to eat before you leave. Hmm?
Okay, I'm sorry, I don't want to eat anything, okay? Thank you.
Oh, you must eat before you leave. Tẹ̀kọ̀ má yẹ kí wàhálà mi já sásán.
Bí?
I said I don't want to eat anything. Hello. Baby. Ah. Baby, I'm going.
Ìfẹ́, kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Ah, ah. Ìfẹ́!
Irú kí ni ká pè yí o?
Táíwò, kí ló ń ṣẹlẹ̀ láàárín ìwọ àti Nífẹ̀ẹ́ mi?
Nǹkan tó sọ fún ẹ pé ó ṣẹlẹ̀ náà ló ṣẹlẹ̀. Náà tó dẹ̀ ti wá mọ̀, kí ni nǹkan tó fẹ́ ṣe fún mi?
Kò sí nǹkan kan tí màá ṣe fún ẹ ju kí n fà ẹ́ lé kóòtù Ọlọ́run lọ́wọ́.
O ò nílò àti gbé mi lọ sí kóòtù Ọlọ́run. Kóòtù ayé ni kò gbé mi wá sí.
Táíwò, màá rí eléyìí gẹ́gẹ́ bí àṣìṣe, so màá foríjì ẹ́. Àmọ́ má daṣọ irú ẹ̀ ṣòro mọ́ o.
Oh, ní nǹkan tí mo ti tọ́wò, tí mo ti rí bó ṣe dùn tó, lẹ́yìn kó jẹ́ kájọ máa jẹ́ lọ lóko.
Mo ò tó bẹ́ẹ̀.
Tó bá wá sọ wípé ká má jọ jẹ́ o. A jẹ́ wípé màmá dá nìkan jẹ́ nìyẹn.
Ẹnìkan ayọ̀ lọ fẹ́ nìkan ni.
A jẹ́ pé wọ́n ló máa lọ fún mi. Yá, ìwọ ló máa lọ fún mi. Ìwọ ló máa lọ. Tó bá tún sáré, màá fìbọn yẹn fọ́ orí ẹ̀. Tó bá tún sáré, màá fìbọn yẹn máa fi fọ́ orí ẹ̀.
Déwọ́ dẹjọ́ torí ọlọ́, déwọ́ dẹjọ́, déwọ́ dẹjọ́, déwọ́ dẹjọ́ torí ọlọ́.
Oríṣiríṣi ṣẹlẹ̀, ayé ń darí kodò. Oríṣiríṣi ṣẹlẹ̀, irú kí lèyí? Irú kí ni ká pè yìí? Ọmọ ìyá
Tó kò jù bẹ́ẹ̀ lọ tí mo ṣe là gẹ́lẹ́ nìyẹn.
But mọ́mì, kí ló dé tó jẹ́ wípé ẹ̀yin ò kí ń lálàá gidi, afálá burúkú?
Kò dé wá rí bẹ́ẹ̀ o.
Báwo ló ṣe wá rí? Ẹ wò, èmi ò kàn mọ nǹkan tó yẹ kí n sọ ni, àmọ́ ẹ má làárọ̀ àlàbẹ́ yẹn sí mi mọ́ o, ẹ má là sí mi mọ́ rárá.
Táíwò, ah ah, kí ló dé náà? Wáyé tó ṣe máa bá ọmọ mi sọ̀rọ̀ bẹ́ẹ̀? Ṣé èèyàn máa ń pìkì irú àlá tó fẹ́ la ni?
Ẹ gbà mí o.
Báwo ni mo ṣe bá wọn sọ̀rọ̀? Ṣé wọn náà rí pé ọ̀rọ̀ burúkú ni mọ́mí ń sọ jáde lẹ́nu ni?
A ní kò yẹ kó máa bá ọmọ mi sí sọ̀rọ̀ bẹ́ẹ̀. Ṣé o mọ̀ nǹkan tó ń sọ ṣá?
Èmi ò mọ nǹkan tèmi ń sọ, àbí kí n sọ pé bóyá wà àti mọ́mí lẹ́jọ́ mọ nǹkan tẹ́jọ́ ń sọ.
Wò ó, fílẹ̀ fílẹ̀ o, jẹ́ ó máa gbómi lẹ́nu bó ṣe máa ń ṣe ń tiẹ̀ nìyẹn.
Kí ni nǹkan?
Kí ló dé?
Tata ló ń dẹmọ fún, ta ló ń hàtì fún? O ò ní lágbájá wàá máa fa wàhálà, o ò lágbájá wàhálà wàá máa fa wàhálà káàkiri.
Bá mi mọ́gun ẹ̀ wá kọ́ yé pariwo jàre.
Ogun wo? Ogun kọ́, ogun ni tó bá yá ó máa dìde, ó máa wọlé, ó máa lọ pé ogun ni kọ́kọ́.
Ìgbà ògbó ti dé tán, Èdùmàrè wá bá wa táyé ṣe. Wá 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 bá wa táyé ṣe. Mm, mm, mm. Wá wá bá wa táyé ṣe. Mm, mm, mm. Àwọn ìyá méjì tàbí lọ́jọ́ kan
Hello.
táwọn wá àwùsá síra wọn.
Hello.
Ó yẹ ká fura.
Kí ló wá ṣe?
But courtesy demand you answer my greeting first. Come on, why you like this?
Mo ò fẹ́ dẹ́ lóhùn ni. I need to know why you're here.
Oh, anyway, èmi kàn ní Kẹ́mi wá congratulate ẹni pé bọ́ọ̀ tèmi àti ẹjọ́ gbá ti score and the result is positive.
Yes.
Yeah.
You see, at times nígbà mi, ó máa ń ṣe bí comedian lójú mi. But trust me, mo sì ń mood fún yẹn. Bye. Ìwà títa lẹ́jọ́ play ball and ball will lè play to score.
Ó ń béèrè lọ́wọ́ mi, èmi àtẹnitajọ play ball. Anyway, bóyá kó ronú ẹ dáadáa kó lè rántí ìgbà tèmi àti ẹjọ́ play ball yẹn ṣá.
Sorry, ṣé nǹkan kan wà láàárín mi àti ẹni?
Oh, ó fẹ́ sọ mi pé ó mọ̀ pé nǹkan kan ṣẹlẹ̀ láàárín mi àti àbí?
Kí ló ṣẹlẹ̀ láàárín mi àti ẹ? Kò sí nǹkan kan tó ṣẹlẹ̀ láàárín mi àti ẹ.
Nǹkan tó ṣe.
Please go out.
Kémi bọ́ síta.
Yes.
Ìwọ sọ fún mi pé kò sí nǹkan kan tó ṣẹlẹ̀ láàárín mi àti ẹ. Èmi àpẹẹlẹ́rìí wa ni máì tí sọ fún mi pé kí n jáde.
Ẹlẹ́rìí tó fẹ́ pè yẹn gangan ni mo fẹ́ rí because mo máa ní láti rí ẹlẹ́rìí pẹ̀lú jágàjàgà tó ń sọ lẹ́nu yẹn. Yes.
Kò tiẹ̀ wá sẹ́lẹ̀rìí tí mo fẹ́ pè ní ìsìn. Èmi àti ẹ gan náà lẹ́lẹ́rìí ara wa. Ká tiẹ̀ sọ pé o ti mọ tí yóò ń gbà tá a fi ṣe nǹkan yẹn. Ìgbà tó jí o ṣáà mọ̀ pé nǹkan kan ṣẹlẹ̀ láàárín wa.
Seriously, tí wọ́n bá ń wá èṣù, èṣù ni ẹ́. You this girl, èṣù ni ẹ́. Please just go out. Just go out. Mo ò ní interest lórí gbogbo jágàjàgà tó ń sọ. Just go out. Go.
Mo máa jáde, máa jáde, ṣùgbọ́n nǹkan tèmi àti ẹjọ́ sí. Tílé fi jóná, gbogbo ayé ló máa gbọ́. I'll go out.
Just go.
Useless thing.
Go. Ó dẹ̀ gbọ́dọ̀ wá sínú ilé yìí mọ́. Ó dẹ̀ máa kó ní tiẹ̀ níwájú tó ṣe ń lọ yẹn.
Yeah.
God. Ọtí. Ọtí, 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 ọtí. My phone.
Umagisa na eyamazade.
Come in.
I will never trade your love for anything.
I'm fine. Our daddy. Bàbá ń bèjì.
Bàbá Bèjì bíi ti báwo?
Àdúrà ni mò ń ṣe. Àdúrà mi ni wípé nígbà tí ẹ̀yin méjèèjì bá fi máa fẹ́ra yín, ìbejì lẹ máa fi ṣe first born.
Ah ah, baby, kí lẹ́yìn tó lọ dájú kò síbẹ̀ yẹn tó kárí jọ bẹ́ẹ̀ yẹn?
Nothing, darling. I can feel like me. How are you?
I'm fine. Well, it's Black Friday and I was just thinking bóyá o máa lè gbé àwọn mẹ́ta jáde, as in ká mẹ́ta ṣeré jáde, ká lọ pick some few things.
And I think it's going to be fun.
Yeah.
Àwa mẹ́tẹ̀ẹ̀ta bí?
Of course, I'm mẹ́tẹ̀ẹ̀ta.
I'm sorry, darling, I don't want to go out. Èmi máa wà nílé tèmi, mo lè fún ẹ lówó. Kẹ́ ra anything tí ẹ bá fẹ́ rà.
Why now?
But nífẹ̀ẹ́ mi, why tó fi ń ṣe yan bí ọkà báyìí náà? Ó dẹ̀ jẹ́ ká lọ enjoy ara wa.
Why now?
Mi ò ṣe yán bí ọkà, mi ò fẹ́ enjoy ara mi ni. Mo fẹ́ fi ra mi lọ́kàn balẹ̀ sínú ilé mi.
Oh.
That's why I put bẹ́ẹ̀ nígbà yẹn. Me, I'm not going anywhere again. I'm not dúró sílé mi. I will stay with you.
Okay, baby, no problem.
Okay, o táyì méjèèjì bá ti sọ wípé ká má jáde mọ́, á jẹ́ wípé ebi ń pa èmi o.
Ṣé oúnjẹ ló wáyé wá jẹ ní? Ṣé bá jẹun nílé ká tó máa bọ̀?
Ẹbí ṣáà ń pa mí, mo lè fẹ́ jẹun.
Ah, ó wọ̀ ni mo. Àwọn you come inside the room o. Me, I want to call Joe. I have plenty things I want to gist you.
All right, darling.
Nífẹ̀ẹ́ mi, mo mọ̀ pé torí tèmi ló ṣe fẹ́ gbé wa jáde. Anyway, kò sí problem. Àmọ́ kó tó di pé wàá wọnú ilé lọ ṣe nǹkan tó fẹ́ ṣe fún, jẹ́ kí mi sáré di kọ́tìmù kó sáré ṣe nǹkan tèmi fẹ́ ṣe. Ara mi wà lọ́nà bàjẹ́.
Rà ń pé boat kan tún lórí àbí? Ṣé èèyàn ni ẹ ṣá?
Ah, mo dára. Ah, ara mi kò tiẹ̀ lélẹ̀ mọ́. Kí ni mo mọ̀ tí wọ́n fẹ́ lọ ṣe nínú ilé mi?
Darling,
Yes, baby.
mo mà ní question kan fún ẹ, mi wàá mọ̀ bóyá o ní answer fún.
Uh-uh. Gbogbo ìbéèrè tó wà láyé ni ó ní answer. You just ask your question.
Okay, my love. Kí ni nǹkan náà láyé yìí tó lérò pé mo lè ṣe fún ẹ tó lè pa náà fẹ́ wá yìí?
Irú question burúkú wo nìyẹn? Ọlọ́run má jẹ́ ká rí, Ọlọ́run má jẹ́ ká rí nǹkan tó máa pa náà fẹ́ wa.
Àmín, baby. Ọlọ́run ní jẹ́ ká rí nǹkan tó máa pa náà fẹ́ wa. But nígbà míì olóyìnbó ní prevention is better than cure. Ó dẹ̀ máa ń da irú àwọn nǹkan báyìí nígbà míì ká kọ́ mọ̀ nípa ara wa. A lè mọ̀ pé nǹkan tó lólùfẹ́ mi ò fẹ́ lélẹ̀, nǹkan tó fẹ́ lélẹ̀.
Ṣé Ọlọ́run má jẹ́ kó ṣe nǹkan tí ó dáa fún mi? Ṣé wọ́n ń rò láti ṣe nǹkan tí ó dáa fún mi ni?
Ọlọ́run má jẹ́. Ó mọ̀ kí mo lè hurt ẹ náà. Mo kàn ń mọ̀ọ́mọ̀ béèrè ni, and èṣù bí èèyàn, èèyàn bí èṣù tó máa darí mi àti ẹrú. Ọlọ́run ò ní jẹ́ kó wáyé.
Àmì Ọlọ́run máa lè jìnnà sí wa, Ọlọ́run máa lè jìnnà.
Amen, my baby.
Níbi òde tó jẹ́ ká ṣeré jáde.
Oh, ẹ ṣáà fẹ́ jáde yìí náà.
Ah, mo dáràn, mo dáràn, mo dáràn. Ara mi ò lélẹ̀ mọ́. Kí ni mo mọ̀ tí wọ́n lọ ṣe nínú yàrá yẹn báyìí wọ́n lọ́hùn? Àbí kí kúkú wọlé ká lọ da gbogbo ẹ̀rú ni? Ah, Táíwò, Táíwò. Tẹ jẹ́jẹ́ díẹ̀díẹ̀, díẹ̀díẹ̀ báyìí lejò máa ń wọ gbó. Ó dáa. Ah, mi ò nílò láti jókòó. Mo nílò láti lọ mọ nǹkan tó ń ṣe nínú ilé bẹ́ẹ̀. Ọkọ tíyàwó. Alubẹ̀m̀bẹ́. Ṣẹ́yìn méjèèjì tún fẹ́ máa ṣe kínní lọ́sàn-án gangan ni?
Ah ah.
Àbí reason tẹ́ fi fi mí lẹ̀ sí sitting room nìyẹn?
Ah ah. Ṣé wọ́n máa ń ṣe irú nǹkan bẹ́ẹ̀ lọ́sàn-án ni?
Ó yà mí lẹ́nu.
Ah, kò sígbà téèyàn ò lè ṣe o.
Ó yé mi náà.
Ah ah.
Ìṣẹ́jú mélòó lajá fi ń gbé egun?
Mi ò rò pé ó ní ọ̀rọ̀ kan láyé tó tóbi tó wúwo jù lẹ́nu ẹ̀ láti sọ. Ìwọ mọ̀rọ̀ tán kì í sọ tiẹ̀. Anyway.
Bóyá reason tí nífẹ̀ẹ́ mi fi sọ pé òun ò ní gbé wa jáde gan nìyẹn. Ọ̀rọ̀ wo ló tóbi lẹ́nu mi tí mi ò ní lè sọ?
Ẹ má bínú, wọ́n ti gbà kó máa gbé wa jáde.
Yes.
Ẹ ǹlẹ́.
Mo ti gbà pé màá gbé yín jáde, ah, darling. Ẹ̀yin méjèèjì máa lọ living room kí n kàn fi sáré change.
Ó fọ́ níṣà, àwọn wo ló ń lọ ní living room? Òun ló máa lọ ní living room. Wo jọ bọ́ síta, ọkọ mi fẹ́ change, èmi kò máa bá ẹ pick aṣọ tó máa wọ̀.
Ó lè change lójú àwọn méjèèjì náà.
Change kọ́ APC ni lọ́jọ́ wo? Abẹ́gì jọ.
Mo ń ṣeré ní kíni.
Kó lọ bó ẹ lọ. Ó yá, jẹ́ ká máa ṣọ.
Okay, darling.
Nífẹ̀ẹ́ mi. Mi ò rò pé wọ́n bímọ rí lẹ́yìn ṣá. Torí tó bá jẹ́ wípé wọ́n ní oyún rí nílé yín, wàá mọ bí wọ́n ṣe ń ṣètọ́jú oyún. Ṣé wàá sọ wípé o mọ̀ pé ó tún tó time kó mú mi lọ fún antenatal? Àbódìgbà tó bá di ọ̀la tí máa bímọ kó tó mọ nǹkan tó yẹ kó ṣe ni.
Ìwọ ọmọbìnrin, kí ni problem ẹ̀ náà? Jọ torí Ọlọ́run, kí ló kàn mí pẹ̀lú oyún egbére tó wà nínú ẹ̀? Kí ló kàn mí pẹ̀lú oyún òṣì tó sọ́pọ̀ ní? Kí ló kàn mí pẹ̀lú oyún ẹ̀mí mímọ́, oyún tí mi mọ̀ ń pa tó ń pariwo káàkiri? Tí mo bá mọ̀ pé wọ̀ yìí ni mo máa jírí mo ṣe ń bọ̀ ta ni. In fact, màá ti kọ́kọ́ jí jáde tipẹ́tipẹ́ because ẹni àìjírí ẹni àìjí kò ní ẹ.
Kí ni problem ẹ̀ náà, Táíwò?
O bá tiẹ̀ má jáde kúrò nílé rárá. O bá má jáde kúrò nílé. Ṣé nǹkan tó ń sọ fún mi ni pé o ìwọ kọ́ ló fún mi lóyún? Àbí ibo ni mo ti ń gbóyún bọ̀, àbí ta ló lóyún? I don't understand you.
Èmi ò tiẹ̀ fẹ́ mọ̀ bóyá o lóyún lójú àlá ni, because mi mọ̀ nǹkan kan nípa oyún tó wà nínú ẹ̀.
Èmi rò pé ẹni àpọ́nlé ni ẹni, mi ò mọ̀ pé ẹni àbùkù ni ẹ. By the time tí n bá fi máa deal pẹ̀lú ẹ̀ tán, wàá mọ̀ pé kakí no be leather.
Kò sí nǹkan kan tó fẹ́ ṣe fún mi. Because kò sí bọ́mọdé ṣe máa tètè jí tó kó ló máa bá kùkùté. Anything tó bá fẹ́ dán wà bọ́ lọ́wọ́ wájú, because mo ò jẹ̀bi ẹ rárá. Eléṣù ni ẹ, mi ò jẹ̀bi ẹ.
Máa jẹ́ kó mọ̀ wípé air condition ò dá àgùn dúró, máa sọ agbárí ẹ̀, máa sọ di oven bread. Ṣé o ti gbọ́? Ẹ bẹ́ẹ̀ mo sọ fún ẹ. Ẹ ò ń wọlé lọ àbí? Ó dáa.
Èmi ò wọlé lọ, mo jáde tó bá ti yẹ wá kúrò.
Ìwọ ń jáde lọ, àkòsí problem. Ṣé orí kí obìnrin tó àtọ̀rìn, kọkùnrin tó àtọ̀rìn, ẹnìkan máa lómi lẹ́yìn ẹsẹ̀ jura wọn lọ, ṣó ti gbọ́? Máa lọ.
Once again, I'm sorry. Táíwò, má bínú sí mi. You see, mo padà sọ̀rọ̀ mẹ́ta tí ẹ̀dá ń sùn ni nítorí ẹ̀ kí n pè é nìyẹn. Mo kọ̀ wípé fine, ọmọ ní Kẹ́hìndé máa bí fún mi tóun náà bá lóyún. Oyún tí wọn náà dẹ̀ ní iná kẹ̀dẹ̀ ní ọmọ ló máa fi bí fún mi, so why tí mo máa ní kí wọ́n lọ ṣẹ́yún táwọn Yorùbá dẹ̀ ní ọmọ kan kì í pọ́ ọmọ kan jáyé, you know. Má bínú sí mi jọ.
O ò ní ìdá ti bẹ̀mí náà. Ṣé bó ti sọ pé kò sí nǹkan kan tí mo máa ṣe?
Ó tún ṣì ń bínú ni tó bá ń sọ̀rọ̀ báyìí. Èmi ṣáà ni mo invite ẹ fún ara mi tí mo dẹ̀ sọ fún ẹ pé gbogbo nǹkan tí mo sọ mo ti kó jẹ time tí mo sọ gbọ́ ọ̀rọ̀ yẹn boat kan tú ni, but ń sìn mo ti tún boat yẹn di. Ìṣòro lọ́wọ́lọ́wọ́ tí ń wá igan tó bá ní ká wọnúlé ká tọ̀pẹ̀ mú rẹ́dí.
Mọ nǹkan tó ṣẹlẹ̀. Ẹ mo gbóyún mi fún ẹ mọ́. A ní kó jẹ́ ká pariwo síta fáyé, jẹ́ ká yé gbọ́ nǹkan tá a sì ti lè fi jóná sẹ̀.
Táíwò, kí ló fẹ́ gìn níbi wàhálà náà? Ẹ eré wo ló fẹ́ jẹ́ ń bẹ̀? Má bínú.
Níbo ló wá forúkọ sí tẹ́lẹ̀? Tó lọ ń ṣapá bí ẹ̀yìn. Ó ti mọ bó ṣe máa ń mú mi.
Àbí báwo? Torí mo pé inú ẹ le.
Anyway, mo fẹ́ lọ yí ara mi.
Oh.
And tí n bá ti dé, ó máa wọlé, ó máa bá mi gbé gin jáde. Torí gbogbo àwọn ẹlẹ́rìndòdò ilé yẹn mi ò like ẹ̀, ìwọ náà dẹ̀ mọ̀.
Ah, òótọ́ ni, ọkàn mi tẹ̀ tí fò máa rí, kò sí nǹkan tó fẹ́ mu tí mi ní gbé jáde fún ẹ ṣùgbọ́n.
Deal. Yeah, mo bọ̀.
I need it.
Yeah.
Yeah. Ah, o lè lo toilet tọ̀dọ̀ tèmi náà.
Yeah, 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 yeah. Umagista na eyamazade. I will never trade your love for anything, 'cause I'll love you till the end of my life.
Òpònú ni ẹ. Ẹni tó gbọ́n tó lẹ́nìkan ò gbọ́n, ó ń gbọ́n ní bàbá òmùgọ̀. Aluwala ológbò ẹ, ṣe bọ́gbọ̀n àti kẹrànjẹ lásán ni. Ìtọ́ kọ́kọ́ ò gbọ́n mi. Èmi kò mọ̀ọ́mọ̀ ṣe bí ẹni pé mo fẹ́ lọ tọ̀ ni. Kó o lè ráyè pàṣọ ọwọ́ ẹ. Ìwọ nífẹ̀ẹ́ mi, ìwọ fẹ́ drug mi, ó fẹ́ yọ oyún inú mi. Wàláì mẹ́tàlá ẹ̀ ò tó bẹ́ẹ̀. Wọn ò tí ì bí ẹ dáadé bẹ́ẹ̀ ni. Ìwọ ní nǹkan tí máa fojú ẹ rí. Màá fẹ́ kó lọ bá mi sọ fáwọn tó bá kọ́ ẹ wípé eléyìí tí wọ́n kọ́ ẹ yìí ó kéré láti wá jíṣẹ́ yẹn, ṣó ti gbọ́? Òpònú. Nuisance, good for nothing man. Ìwọ sórí tí bá wá bí mi, ìbẹ́ta ni máa fi oyún tó wà nú mi yìí bí. Ìwọ ló dẹ̀ máa fádà wọn. Dídìrín, ìwọ fẹ́ drug mi, ó lọ pa àwọn yòókù ẹ wá kó sọ fún wọn pé òótọ́ jẹ́ iṣẹ́ tó ràn ẹyẹ òótọ́ jẹ́ òpònú.
Rántí tíjọ́ bẹ̀rẹ̀.
Èṣù ní bèbí mẹ́. I said it. Said it, èṣù ni èṣù lóbìnrin tó máa ń sọ èṣù yẹn gangan lélẹ́yìí, eléyìí gangan lèṣù yẹn.
Máma kọkàn mi ó gbọgbẹ́.
Ọgbọ́n wo ni mo ti fẹ́ dá? I've tried my best.
Rántí promise tó ṣe fún mi.
Mọ́mì, mọ́mì,
Kí ló ṣẹlẹ̀?
mo fẹ́ sọ nǹkan fún yín ni.
Ṣé ó sì?
Mo ti ṣe ẹlẹ́dàá Kẹ́hìndé. Mo dẹ̀ fẹ́ kẹ́ bá mi bẹ̀ kó dáríjì mi. Torí mi ò mọ̀ pé èṣù lè tì mí títí débi wípé mo máa kọlu ẹ̀jẹ̀ mi.
Ìtumọ̀ kí ni ìtumọ̀ nǹkan tó ń sọ yẹn? Táíwò, wo ó lè ṣẹ̀mí láíláí. We are sisters. O ní láti máa tẹ́wọ́ máa ṣe báyìí náà. Ẹlẹ́dàá bàbá wa àti ìyá wa ní jẹ́ ká ní ogun èdè àìyedè láàárín ara wa. Kí ló ṣẹlẹ̀?
Kẹ́hìndé, mo ṣẹ̀ ẹ́.
Àbí wà lè bàbá ẹ máa rí.
Fi rádaràdá sílẹ̀ kó sọ̀rọ̀ jàre, kí nìkan tó ṣẹlẹ̀?
Láàlú ògiri òkò ni.
Ní kíni?
Abániwọ́ràn bá òrì dá. Òun ló tì mí títí tí tó tì mí dọ́dọ̀ nífẹ̀ẹ́ mi. Nífẹ̀ẹ́ mi náà kẹ̀dẹ̀rẹ́. Kò ṣe méní kò ṣe méjì. Ló bá rọ́nà bò mí. Lèmi náà bá gbaná sára.
Ẹ ọmọ yìí, rékéré yín gan ti pọ̀ jù. Irú eré burúkú wo ni wọ́n tún wá gbédé lọ́sàn-án yìí báyìí? Ẹ́.
Ṣé wọ́n dẹ̀ sọ wípé oyún ẹ̀sìn kẹ̀dẹ̀rẹ́ kì í ṣe é ṣẹ́? Èṣù ló tì mí débi wípé mo lọ lóyún fún ọkọ àfẹ́sọ́nà ìkejì mi.
Ẹ ṣeré kéré kó bá rádaràdá sọ̀rọ̀ jàre, kí ni ìtumọ̀ gbogbo tó ń sọ lẹ́nu?
Táíwò, jọ torí Ọlọ́run, ṣòrí ọjọ́ mi tó bá fẹ́ máa practice bọ́n ṣe máa ń ṣe film, bóyá o ní passion for acting, má máa fi orúkọ boyfriend mi, má máa kọ sí script, má máa ṣeré. Tó bá fẹ́ ṣeré, má máa fi irú nǹkan bẹ́ẹ̀ ṣeré. Ọlọ́run má jẹ́ ká rí ogun tó fi máa lóyún fún nífẹ̀ẹ́ mi. I rebuke it in Jesus' name. Ah ah, jọ mọ́kàn tó ń ṣe o.
Ẹ mo mọ̀ pé nǹkan tí mò ń sọ yìí ó lè fẹ́ ru yín lójú. Ẹ tó bá jẹ́ wípé ẹ gbà mí gbọ́, ẹ lè mú fóònù yín kẹ́ ẹ kọ́ nífẹ̀ẹ́ mi, kẹ́ ẹ béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé kò sí nǹkan kan tó transpire láàárín mi àti ẹ̀ tó doyún, ó máa sọ fún yín.
Dúró, dúró, dúró. Ká tẹ̀ gbọ́ pé ìwọ máa ń kó tape jẹ, bó ṣe máa ń kó jẹ every time. Mo mọ orí èèyàn tí mo ní. Jẹ́jẹ́ bẹ́ẹ̀.
Àbírú kí ni gbogbo pálapàla, kí ló ń sọ jáde?
Ṣé òun ṣe comedy ni? Ó jẹ́ lọ máa act film. Èmi mọ orí èèyàn tí mo ní cause mi ò láì bóyá ń ṣojú ń sìn. Má máa ṣojú bí àpò serious, mi ò like ẹ̀. Nonsense, nonsense ló ń sọ náà. Àbí irú nonsense eré wo ló ń ṣe yẹn? Ó ti ń ring. What's up, babes? Báwo ni? Wá, wá, wá. Kí ló dé tí wọn náà ń kó tape jẹ? What's going on? Nífẹ̀ẹ́ mi, voice ẹ̀ ń gbọ̀n. I'll call you back.
Mi ò parọ́, voice ẹ̀ máa gbọ̀n. Mo lóyún fún.
Pẹ̀lú sóhun, kí ló ń sọ? Pẹ̀lú sóhun, kí ló ń sọ lẹ́nu? Kí ló wí jàre ẹ̀? Kí ló wí ọjàre ọkọ mi? Kí ló wí?
Mummy, mummy, àmọ́ ń pọ̀rọ̀ ọ̀rọ̀ yìí, ó máa ń lárónù.
Ẹ̀ ń kí ni? Ìyẹn ọmọ yẹn má ṣe mí lórí.
Kí ló sọ pé kí ló sọ? Kí nìkan tó kọ́kọ́ sọ nígbà tó dé bí báyìí?
Mo lóyún fún nífẹ̀ẹ́ mi.
Would you shut up? Kò fi erékeré tó ń ṣe yìí kò fi sílẹ̀. Kí ló dé?
Irọ́ mi.
Wá bí wọ́n bọ́ síbí.
Ọ̀rọ̀ tó sọ lẹ́kọ̀ọ́ mo fẹ́ gbọ́ mi ò wọlé, mi ò nà ẹ́, mi ò nà ẹ́, mi ò
Ìwọ náà bọ́ síbí báyìí
Nǹkan tí mo sọ yẹn ni kí
nà ẹ́.
Kí ló ṣẹlẹ̀?
Mo kò fẹ́ bí ni cause mi ò gbọ́ dáadáa.
Ẹ gbà mí.
ó tọrọ lèmi náà sọ fún ẹ, kí ṣe pé bóyá pé nǹkan kan wà ń bẹ̀.
Ṣó ń ṣeré ni?
Nǹkan ẹ dúró wá.
Mọ́mì mi.
Àní ẹni sùúrù, ẹ má ṣe. Ẹni bá rí ẹ tó lóun ò rejò kó sá lọ, oyún tóun ti wọ wàhálà. Tó bá rí ẹ báyìí sí wọn á rò bóyá ti rí ọmọkùnrin gidi. Jọ̀ọ́ torí Ọlọ́run arákùnrin, kí ni mo ṣe fún ẹ? Tó mú òkúta tó fẹ́ dà sínú gàrí mi. Kí lẹ̀ṣẹ̀ mi? Tó mú ọmọ ìyá méjì tó bẹ̀rẹ̀ sí ní kì wọ́n mọ́lẹ̀. Ó ṣe títí, ó mú kan, ó rọ́ lóyún. Ìwà ìtìjú gbáà ní nǹkan tó ṣe yẹn.
Sorry ma, mi really understand.
O ò lè understand. Ọ̀nà tó fẹ́ gbà understand dà kò lè yẹ aláìní tìjú.
Ma, tó bá pẹ̀ lè jẹ́ kí n ṣàlàyé.
Shut up. Mi ò expect pé anything máa jáde láti ẹnu ẹ̀ yìí bó o máa fẹ́ sọ̀rọ̀. Wo bí jẹ́ n sọ fún ẹ, the only thing tó kù fún ẹ báyìí ní nǹkan wá bó ṣe máa yọ oyún ẹ̀sìn tó lọ fi sí ara ọmọ mi tí ò dẹ̀ ní fa wàhálà, tí ò ní mú wàhálà kankan dání. Ṣé ò ń gbọ́ mi? Lẹ́yìn yẹn jọ àtọ̀tún àtòsì kò sí èyí tí mo fún ẹ nínú àwọn ọmọ mi méjèèjì. Mo fẹ́ kó rìn jìnnà sí wọn. Má jẹ́ rí ẹ sàkání wọn mọ́ o. In fact, má jẹ́ rí ẹ nínú compound, má jẹ́ rí ẹ nínú ilé mi mọ́. Ṣó ti gbọ́? Now get up and get out.
Irú kí lèyí?
I'm sorry ma.
Irú kí ni ká pè yìí?
O ní Onírànù fàwọ̀rajà, oníkíní kò mẹ́bí, oníṣekúṣe ọkùnrin. Ẹni tó bá rìn sí wọn lọ ti rọ́mọ dáadáa.
Tí wọ́n jẹ́ fún ara wọn.
Rubbish. Ah, mi máa dojú tì mí.
Irú kiri ká pè yí o. Ìgbà ògbó ti dé tán.
Mo kọrin ọpẹ́ sí Ọlọ́run. Mo dúpẹ́ pé ohun tí mo béèrè òun ló fún mi. Mi ò mọ̀ pé paramọ́lẹ̀ ló fún mi tí mò ń pè lọ́kì. Àmọ́ síbẹ̀síbẹ̀, mo dúpẹ́ wípé àkókò kọjá kó tó tan ìmọ́lẹ̀ sí fún mi láti mọ̀ wípé àkéèké ọkùnrin ni mò ń bá rìn.
Olólùfẹ́ mi, inú nìkan ló jìn jù láyé. Ṣùgbọ́n Ọlọ́run mọ ibi tí ìfẹ́ wà nínú ọkàn mi. Ọlọ́run mọ̀ pé nǹkan tó ṣẹlẹ̀ yìí kò kí ń ṣèfẹ́ nú mi. Ọlọ́run mọ̀ pé nǹkan tó ṣẹlẹ̀ yìí kò ń ṣe dúdú nínú mi. Nǹkan tí mo ṣe kò tí ọkàn mi wá rárá, trust me.
Èmi mà ti mọ ibi tí ìfẹ́ mi wà. Mo ti rí i pé inú ẹrọ̀fọ̀ ló bá mi tọ́jú ẹ̀ sí.
No, darling. No.
Àmọ́ kò burú. Ṣùgbọ́n bí orí ò bá ń jìyà gbé, nífẹ̀ẹ́ mi, àdàbí àdá o. Àdàbí àdá o.
Baby, please.
Nífẹ̀ẹ́ mi.
Darling, I beg you. I beg you.
Àdàbí tí máa ń lo inú méjì pẹ̀lú ẹ, nífẹ̀ẹ́ mi.
Ọmọ Kẹ́hìndé, èmi náà lónú méjì pẹ̀lú ẹ. Bàbá kò tiẹ̀ fún mi láyè kó gbọ́ tẹnu ẹ̀gá mi náà. Wọ́n fún mi láyè kó gbọ́ tẹnu ẹ̀gá mi.
Tẹnu ẹ̀gà. Kí ni ẹ̀gà ẹ fẹ́ pa tó máa kọjá ààtò? Nífẹ̀ẹ́ mi.
Baby.
Mo fa ilé kọ́ọ̀tù Ọlọ́run lọ́wọ́.
Títí.
Get your hands off me.
Má gbàgbé o ọ̀rọ̀ àjọsọ.
Ìfẹ́ mi.
Má gbàgbé o ọ̀rọ̀ àjọsọ wa.
Àwọn Táíwò yìí ti kó bá mi.
Ọ̀rọ̀ àjọsọ.
Táíwò yìí ti kó bá mi.
Your love for anything.
Ìwọ làpótí tí mo fi ẹ̀yìn tì. Ìwọ lọkọ̀ tó ń gbé mi rìn káàkiri. Ìwọ lèjìká tí kò jẹ́ kẹ́wù mi ó bọ́ ní mò ń rò. Ṣùgbọ́n omijé mi ń pọ̀. Ṣùgbọ́n omijé mi ń pọ̀ sí ni. Ta ni yóò wá rẹ̀ mí lẹ́kún o? Ìwọ làpótí tí mo fi ẹ̀yìn tì.
I thought it was my love. I never knew he was sharing our love with someone else.
Ìwọ lọkọ̀ tó ń gbé mi rìn káàkiri. Ìwọ lèjìká tí kò jẹ́ kẹ́wù mi ó bọ́ ní mò ń rò. Ṣùgbọ́n omijé mi ń pọ̀. Ṣùgbọ́n omijé mi ń pọ̀ sí ni. Ta ni yóò wá rẹ̀ mí lẹ́kún?
My love, why would you do this to me? Ìfẹ́ kí ni mo ṣe mọ́?
Anything, 'cause I'll love you till the end of my life. I'll never trade your love for anything, 'cause I'll love you till the end of my life. Bìjì bá ń jà bójò bá rọ̀ bá fẹ́fẹ́fẹ́ bórùn bá ràn. Bìjì bá ń jà bójò bá rọ̀ bá fẹ́fẹ́fẹ́ bórùn bá ràn. Bóde bàdánwò bá dé, bóde má gbàgbé mi o. Bóde bàdánwò bá dé o, bóde má gbàgbé mi. Rántí ibi tá a ti jọ bẹ̀rẹ̀, má gbàgbé ibi tá a ń lọ, má má jẹ́ kọ́kàn mi.
Ìwọ Ọlọ́run, kí ló dé tọ́rọ̀ àwọn ọmọ yìí wá ń takora wọn báyìí? Àbí torí mo bí wọn, wọn ò jọra wọn ni? Àbí àbọ̀ náà tí mo gbà tọrọ wọn nígbà tí ojú ọmọ ń pọ́n mi.
Má gbàgbé o, ọ̀rọ̀ àjọsọ.
I'll never trade your love for anything. I'll always love you till the end of my life.
Ẹ̀yin tó láyé, mo ti gbé ẹbọ yìí wá bó ṣe ní kí n ṣe o. Ọ̀nà kọ́nà tó bá wà lábẹ́ ọ̀run yìí ni mo fẹ́ fi bímọ. Kó bá jẹ́ ẹyọkan, kó bá jẹ́ méjì, kó bá jẹ́ mẹ́ta. Mo fẹ́ dọlọ́mọ láyé o. Ẹ jẹ́ kẹ́bọ mi kó jẹ́ tẹ́wọ́gbà o. Ẹ bá mi gbà o.
Ah, ìwọ Ọlọ́run ọba olùfijì ẹ̀ṣẹ̀, dáríjì mi. Ìgbà ìmọ̀ ni mi ò mọ̀ọ́mọ̀. Ọlọ́run jọ̀ọ́ má bẹ̀ṣẹ̀ yìí wò lára mi. Ah, Ọlọ́run ọba, má kẹ̀yìn àwọn ọmọ yìí síra wọn, má dẹ̀ kọ ẹ̀yìn wọn sí mi. Dáríjì mi, Ọlọ́run.
Irú kí lèyí?
Mọ́mì, mi ò lè ever gbà láyéláyé pé Táíwò ó lóyún fún Nífẹ̀mí. Tó bá wá jẹ́ pé lóòótọ́ ni, mọ́mì, ẹ sọ fún pé kó lọ yọ oyún yẹn o. Torí mi ò fi Nífẹ̀ẹ́ mi báyọ̀ ṣeré o.
Sùúrù ní sùúrù, Kẹ́hìndé wọ̀ ní sùúrù tiẹ̀. Ṣé ẹ rí gbogbo nǹkan tẹ̀ ń pariwo lé lórí yìí kó dáa. Ẹ má jẹ́ kí àwọn èèyàn má bá wa gbọ́n ta sọ. Wọn ò gbọ́dọ̀ bá wa gbọ́n ta o. So bó ṣe máa yan oyún yìí ní kókó kan tó wà lẹ́yìn sí. Wo, jẹ́ ẹ sọ fún ẹ. Ọ̀rọ̀ tí ìkejì ẹ ń bá ẹ sọ, ó tọ̀rọ̀ ni o.
Òótọ́ ọ̀rọ̀ wo ló wà nínú record tó play nísìn?
Táíwò, mọ́mì, èmi ni mo play.
Fèmí àti ẹ̀ sílẹ̀ wo.
Mo play record.
Fèmí àti ẹ̀ sílẹ̀ wo bí. Listen to me, o máa ṣe oyún tó wà nínú ẹ̀ yìí ni because mi ò mọ nǹkan tó fẹ́ káwọn ará àdúgbò sọ wípé o lóyún fún boyfriend kejì ẹ.
Ok, nǹkan tẹ̀ ń sọ ni wípé káwọn èèyàn má bàa sọ pé mo gbọ́kọ̀ kejì mi àbí.
Ó tí ẹ lè gba ọkọ mi. Mẹ́tàlá ẹ̀wọ̀n tí mi pọ́nrípọ́nrípọ́ dá ẹ̀ dá kó gba ọkọ mi, kò sí ẹni tó lè gba ọkọ mi.
Gbogbo nǹkan tẹ́yìn méjèèjì ń pariwo lé lórí kó tó pariwo lé lórí. Kò sí nǹkan tuntun lábẹ́ ọ̀run. Yes, èmi mo ti ríbi tí Táíwò tó ti gba ọkọ Kẹ́hìndé ẹ̀. Àwọn méjèèjì dẹ̀ ń fẹ́ra, àwọn dẹ̀ ń ṣàbíyàmọ́ bẹ́ẹ̀, nǹkan kan ò dẹ̀ ṣẹlẹ̀ sí. Wọ́n ọmọ tó bá mọ̀ pé o ò lè fi nífẹ̀ẹ́ mi sílẹ̀, o sì nífẹ̀ẹ́, ìwọ náà lọ lóyún fún kájẹjọ́ máa bẹ̀ mẹ́ kí nìkan tó débẹ̀.
Àwọn ẹ̀yọ́ ọmọ yìí kò lè ní dáa fún ẹ. Ẹ̀yọ́ ọmọ yìí. Ẹ gbọ́dọ̀ ṣì tó bá mi sọ, ọlọ́yún fún ọkọ mi, ọtún láyà láyà, wọ́n bá ẹ̀ sọ̀rọ̀ sọ, mami, mami, Àlálà yìí
Ó fọ́ etí mi. Ìwọ fọ́ etí mi. Ó ní ti àlọ́ ti tọ́ ọmọ ní fọ́ etí mi. Wo sórí nǹkan tí Táíwò tó fi ju Kẹ́hìndé lọ, èyí ni màá fi hàn ẹ́, ìwọ fọ́ etí mi.
Báwo ṣe máa lọ? Báwo ṣe máa lọ ọkọ mi? Tí wọ́n máa sọ̀rọ̀ sọ̀rọ̀ àwọn kẹ́kẹ́ ìjọba mi ni, ọkọ mi lójú tó bá mi sọ̀rọ̀ ẹ̀yà.
Yeah. Da, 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 yeah. Umagita na eyamada.
Magisa na eyamazade. Ayé lórí kodò, oríṣiríṣi ṣẹlẹ̀. Ayé ń darí kodò, oríṣiríṣi ṣẹlẹ̀. Irú kí lèyí? Irú kí ni ká pè yìí? Ọmọ ìyá méjì tí wọ́n jẹ́ fún ara wọn. Irú kí ni ká pè yìí o? Ìgbà ògbó ti dé tán. Èdùmàrè wá bá wa táyé ṣe. Wá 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 bá wa táyé ṣe. Wá wá bá wa táyé ṣe. Ọmọ ìyá méjì tàbí lọ́jọ́ kan náà.
Be ready. Ẹ bá ti délé yìí, kẹ́ ẹ máa rántí ọmọ ẹni tí ẹ ń ṣe o. Ṣé ẹ ń gbọ́ mi? Orúkọ rere ó sàn ju wúrà àti fàdákà lọ. Ẹ má gbàgbé ilé o. Mo dẹ̀ wá fẹ́ fi dá yín lójú lásìkò yìí wípé ibi tí bàbá yín ò dúró rán yín dé, ọ̀nà oríire yẹn, mo wá ń ṣèlérí fún ẹ̀yin méjèèjì pé máa rán yín débẹ̀, kódà máa rán yín jù bẹ́ẹ̀ lọ. Ní agbára Ọlọ́run, tí ẹ̀mí bá ti ń wà, ìrètí ń bẹ. Ṣé ohun tí mò ń sọ yé yín? Ẹ má dé gbàgbé ohun tí màá ń sọ fún yín ní gbogbo ìgbà wípé
Tọ́jú orúkọ rẹ gẹ́gẹ́ bí ahun ṣe ń tọ́jú nǹkan ní ẹ̀.
Bẹ́ẹ̀ ni, nítorí ẹni tórúkọ ẹ̀ ò bá ti bàjẹ́, ayé ò bàjẹ́. Àmọ́ ẹni tí orúkọ ẹ̀ bá ti bàjẹ́, ayé ẹ̀ ti bàjẹ́ nìyẹn. Ẹ má bà orúkọ ẹbí yìí jẹ́ o. Ṣé ẹ gbọ́ mi? Ẹ má bà orúkọ ẹbí yìí jẹ́ o. Orúkọ rere ó sàn ju wúrà àti fàdákà lọ. Ọlọ́run ò dẹ̀ ní bá wa láyé jẹ́. Ọlọ́run á túbọ̀ máa fi ọgbọ́n kún ọgbọ́n fún yín, á máa fi ìmọ̀ kún ìmọ̀ fún yín. Mi ò ní wá yín tì, mi ò dẹ̀ ní sunkún lórí yín.
Thank you, mommy. Àwa náà promise pé a máa ṣọmọ fún yín kalẹ̀, a dẹ̀ máa tọ́jú yín dáadáa.
Àmín lágbára Ọlọ́run.
Thank you, mommy. Love you too.
Wà pẹ̀lú yín o.
Àmín Jésù.
Ẹ̀kúnlẹ̀ ayọ̀ o.
Àmín o.
Ọmọ ìyá méjì tàbí lọ́jọ́ kan náà táwọn hùwà àwùsá síra wọn. Ó yẹ ká fura pa èyí tí dògbò. Ìgbà ogbó ti dé. Èdùmàrè wá bá wa táyé ṣe. Irú kí lè yọ? Irú kí lèyí? Ìwọ làpótí tí mo fi ẹ̀yìn tì. Ìwọ lọkọ̀ tó ń gbé mi rìn káàkiri.
Kẹ́hìndé.
Ìwọ lèjìká tí kò jẹ́ kẹ́wù mi ó bọ́ ní mò ń rò.
Mo wá bẹ̀ ẹ́ ni. Torí mo ti ṣẹ̀ ẹ́, mo dẹ̀ ti ṣẹlẹ́dàá ẹ̀ gan. Mo dẹ̀ mọ̀ pé mo ti tàpá sọ́rùn mi. Ṣùgbọ́n nísìnyí, mo ti ṣetán àti jẹ́wọ́ gbogbo nǹkan tí mo ṣe. Bóyá mo lè láforíjì látọ̀dọ̀ ẹ̀.
Tí ènìyàn bá rí òdòdó tó rẹwà báyìí, nǹkan tó dára náà ni kéènìyàn já kó sì máa bomi rin. Ṣé fọ́ọ̀nì ni?
Rárá, kò funny.
Mo kàn believe pé o lè descend solo kó máa bá mi sòṣèrò tó ń sọ yìí ni.
Bí ti báwo mi understand, mo believe ó yẹ kó understand pé mo ń try láti express feelings mi ni.
Mo understand pé o ń try láti express feelings mi, but ó yẹ kó mọ̀ pé mi àti àjọ sí ní sàwáwò. Mo ò sí ní category ẹni tó lè fẹ́ náà. Wọ́n nírú àwọn ló máa ń rí àwọn yìí. So jẹ́ kí irú ìgbín he ìgbín.
Alright, I'm sorry, má bínú pé mo pe ìpàdé yìí.
Àánú, mo ò bínú. Mo mọ̀ pé ó ní ìdẹ̀. Màá dẹ̀ make sure pé mo bẹ wá sẹ̀tẹ̀. Ṣé o ti gbọ́?
Alright.
Kẹ́hìndé, nǹkan tí mo ń try láti sọ ni pé ó wù mí kí wà àti nífẹ̀ẹ́ mi máa ṣọ̀rẹ́.
But Táíwò, ìgbà wo ló di pimp? Àti pé mo rántí pé mo sọ fún ẹ pé mo wọ ọkọ̀. Àti pé ṣáwọn náà sọ fún ẹ pé wọ́n wá yàwó ni tí, because I really don't understand.
Eléyìí tó ń smile tó ń rẹ́rìn yìí, kò sí nǹkan kan láàárín mi àti ẹ o. Ọ̀rẹ́ lásán ni wá, mo serious now. And then Kẹ́hìndé, ó ti gbàgbé pé mo mọ̀ ẹ́ dáadáa. Èmi àti ẹ jọ ń gbénu lé ni. Tó o bá like èèyàn, o ò lè bá sọ̀rọ̀ for 2 minutes. Eléyìí tó rọra ń rẹ́rìn tó ń smile yìí.
Tún lè rí mọ́ ni.
Nífẹ̀ẹ́ mi lórúkọ ẹ̀. Nífẹ̀ẹ́ mi, twin sis mi lélẹ̀. Kẹ́hìndé. Kí ni?
Ọmọ Kẹ́hìndé. I'm sorry, mi mọ tí mo ti fẹ́ mọ́rọ̀ mi. Mo ṣáà kàn ń try láti jẹ́ kí Táíwò délẹ̀ pẹ̀lú àwọn ọ̀rọ̀ tó ń sọ ni. Tí mo ṣe wà gan ojú ń tì mí báyìí. Anyway, Nífẹ̀ẹ́ mi Animashaun is my name.
Nice meeting you.
Same here.
Thank you.
Of course, I know your name. Ọmọ Kẹ́hìndé.
Maybe we should go inside. I mean, I don't
Yeah, jẹ́ ká wọlé, let's go inside, please.
Ah, okay, fine, fine. All right, all right.
Ìgbà tí mo wá rí bí ìfẹ́ ẹ̀yin méjèèjì ṣe ń tẹ̀síwájú, ojú màálé mi ò wá ṣí kúrò lọ́tí mọ́. Òkúta tí ọ̀mọ̀lé mi wá kọ̀ sílẹ̀, ó ló wá di pàtàkì gúnlé fún mi. Ìfẹ́ nífẹ̀ẹ́ mi wá bẹ̀rẹ̀ sí ní gbòòrò sí lọ́kàn mi lójoojúmọ́.
Yeah.
Mi ò mọ bí mo ṣe fẹ́ sọ̀rọ̀ yẹn o, ṣùgbọ́n ó di dandan kí n sọ. Ojú tó fi wò mí lọ́jọ́ kìíní àná nígbà tó kọ́kọ́ rí mi, mo fẹ́ kó fojú yẹn wò mí nísìnyí. Ta lẹni tó wà níwájú ẹ yìí?
Of course, Táíwò ló wà níwájú mi.
Just Taiwo?
Oh, sorry. Táíwò Ọláwálé ló wà níwájú mi.
Nǹkan tí mò ń try láti sọ fún ẹ ni wípé ojú ìfẹ́ tó fi wò mí lọ́jọ́ kìíní àná, mo fẹ́ kó fojú yẹn wò mí padà. As in, I want you to love me back. Mo fẹ́ kémi àti ẹ kájọ máa.
Mo understand, but irú nǹkan bẹ́ẹ̀ ò lè ṣẹlẹ̀ láàárín èmi àti ẹ. I'm sorry, ìwọ náà mọ̀, kò ń ṣe nǹkan tó lè ṣẹlẹ̀ mọ́ because Kẹ́hìndé ẹni mò ń fẹ́, ẹ̀dí ọ̀dẹ̀ kì í jẹ́ fún ara wọn.
It's like, oh, understand nǹkan tí mò ń sọ fún yẹn. Jẹ́ kémi àti ẹ kájọ máa, kémi àti ẹ jọ máa ṣeré náà. Mo rí nǹkan tó bàjẹ́ nù yẹn.
Ọ̀nà ni mò ń sọ, ẹ̀dí ò kì í jẹ́ fún ara wọn. Mo ti ń fẹ́ Kẹ́hìndé ẹ̀, so irú nǹkan bẹ́ẹ̀ ò lè ṣẹlẹ̀ láàárín wa, kò possible.
Ah, ah, má sọ bẹ́ẹ̀ mọ́. Ajá gan tó bá róúnjẹ Shoprite, ó máa jẹ́. Ṣé ó mọ̀ bóyá ẹran ajá ló wà ń bẹ̀ ni?
Ṣùgbọ́n nílẹ̀ Yorùbá, aṣẹ́wó ni ajá.
Ah, ah, èmi ò kí ń ṣaṣẹ́wó o. Nǹkan tí mi ń try láti sọ fún ẹ ni wípé èmi ti rí ìfẹ́ mi lójú ẹ̀. Jẹ́ kí èmi àti ẹ máa fira wa pa náà.
Anyway, it's good. Kò sí nǹkan kan tó bá dé ń bẹ̀. Fine. Èmi náà ti ṣerú nǹkan báyìí rí nígbà ìmọ̀. So yeah. But bí ọ̀rọ̀ tí mo sọ lẹ́ẹ̀kan kò lè ṣẹlẹ̀ nítorí mo ti ń fẹ́ kejì ẹ̀. Okay? Anyway, it's a no for me.
But nǹkan tí mo.
Come on. Hmm? Jẹ́ ká respect ara wa. Ṣe mọ̀ pé bí àná mi ló jẹ́ báyìí sí.
Okay.
You're fine. Jẹ́ kí n sìn.
Nǹkan tó ń sọ fún mi ni pé kí n máa lọ.
Káàsùn kò tí ń lọ.
All right. Màá tún máa rí ẹ tó bá yá.
Of course, I'm here always, at least mo máa wá sílé yín náà. Hmm? I mean, má worry. All right, take care. Yeah, be good, eh? Ah, ilẹ̀kùn yẹn máa ń le láti ṣí, bọ̀kọ̀fà ó máa dẹ lóhùn.
Ìdí nìyẹn tí mo fi dàbí ọgbọ́n tí mo fi rape nífẹ̀ẹ́ mi bí ó tiẹ̀ máa lè lọ́kọ̀ mi balẹ̀. Ṣorí tí mi bá tiẹ̀ láyé tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ lọ́wọ́ ìyá wa tó fi kú. Jọ Kẹ́hìndé, wọ dáríjì mi. Nítorí ọlọ́mọ ẹlẹ́dàá ẹni jọ dáríjì mi. Kẹ́hìndé, wọ́n ṣorí tí fídíò tó wà lẹ́yìn bá ti tọ́, mo promise ẹ pé irú ẹ̀ ò ní ṣẹlẹ̀ mọ́ láéláé. Kẹ́hìndé, ò dẹ̀ jọ nítorí ọlọ́mọ ṣe báyìí fún mi. Kẹ́hìndé, ibo ni ìyẹn láì wá? Ibo ló fi sí? Ìyẹn láì pẹ́, ibo ló wà? Ah, mo dáràn. Ibo ló fi.
Ìwọ làpótí tí mo fi ẹ̀yìn tì. Ìwọ lọkọ̀ tó ń gbé mi rìn káàkiri.
Kẹ́hìndé, mi ò rí. Ibo ló sọ pé ó fi sí? Mi ò rí. Jọ tó lọ, ibo ló fi sí? Mi ò rí jọ. Mo máa kọ̀ bẹ́ẹ̀.
Ìwọ lèjìká tí kò jẹ́ kẹ́wù mi ó bọ́ ní mò ń rò.
Kẹ́hìndé, ibo ló fi sí?
Ṣùgbọ́n omijé mi ń pọ̀.
Kẹ́hìndé, ní sùúrù, mo bọ̀. Ibo ló ẹ lọ? Kò gbé kọ́ mi nífẹ̀ẹ́ mi ò ní gbé kọ́ mi, ọ̀tọ̀ nìkan tó máa rò pé mo fẹ́ sọ nísìnyí.
Ṣùgbọ́n omijé mi ń pọ̀ sí ni. Ta ni yóò wá rẹ̀ mí lẹ́kún?
Ó understand pé téèyàn bá ti gbé kọ́ọ̀lù ẹ bí ẹ̀mẹrin, ẹni yẹn ń fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀ ni.
Ìwọ làpótí tí mo fi ẹ̀yìn tì.
Fóònù ẹ̀ kọ́. Jọ torí Ọlọ́run. Kẹ́hìndé, jọ torí Ọlọ́run dáríjì.
Ìwọ lọkọ̀ tó ń gbé mi rìn káàkiri. Ìwọ lèjìká tí kò jẹ́ kẹ́wù mi ó bọ́ ní mò
My love. Hello, darling.
Hello.
ń rò.
Jọ torí Ọlọ́run, nífẹ̀ẹ́ mi, jọ máa bọ̀. Jọ torí Ọlọ́run, Kẹ́hìndé ló ní attack, mi ò dẹ̀ mọ̀ bí tó fi yé láì sí. Jọ torí Ọlọ́run, máa bọ̀, máa bọ̀.
Kenny ní what?
Omijé mi ń pọ̀ sí ni.
My God. Okay, mo ti ń bọ̀.
Ta ni yóò wá rẹ̀ mí lẹ́kún?
Yeah. Ká tó rí 30 minutes, màá débẹ̀ yẹn sìn lágbára lọ. All right.
Jọ Kẹ́hìndé, jọ torí Ọlọ́run, fọlọ́ bẹ́ẹ̀ jọ má bínú. Kẹ́hìndé, àmọ̀rúkú tèmi bá mi, mo dáràn. Tani máa gbọ́, tani máa gbọ́? Kẹ́hìndé, jọ torí Ọlọ́run.
Ìwọ làpótí tí mo fi ẹ̀yìn tì. Ìwọ lọkọ̀ tó ń gbé mi rìn káàkiri. Ìwọ lèjìká tí kò jẹ́ kẹ́wù mi ó bọ́ ní mò ń rò. Ṣùgbọ́n omijé mi ń pọ̀. Ṣùgbọ́n omijé mi ń pọ̀ sí ni. Ta ni yóò wá rẹ̀ mí lẹ́kún o?
Kẹ́hìndé, kí ló ṣe fún?
Mi ṣe kankan fún mi, bàbá.
Kẹ́hìndé!
Yeah.
Kẹ́hìndé!
Da, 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 da,
Kẹ́hìndé.
Umagi na eh ya ma.
Kẹ́hìndé!
I'll never trade your love for anything, 'cause I'll love you till the end of my life. I'll never trade your love for anything, 'cause I'll love you till the end of my life.
Kí ló tún ṣẹlẹ̀? Jọ, kí ló tún wá ṣe? Oh, àbí nígbà tó ti pàyà tó bí ẹ lọ́mọ, tó dẹ̀ ti rán Kẹ́hìndé ẹ lọ sí ọ̀run àrèmábọ̀. Wọ́n wá pé the next person tó kù tó fẹ́ pa èmi ni, àbí? Ok, tí ò bá jẹ́ yẹn, àbọ̀ ń rò pé bó ṣe ti kú yẹn sìn wàá lè fẹ́ mi, màá lè gba oyún tó wà nínú ẹ̀. Mistake ńlá ló ṣe o. Please, tó bá mọ̀ pé o fẹ́ kí nǹkan tí ò dá ṣẹlẹ̀ níbí ìbò ṣe wọ bí lónìí, just leave.
Nífẹ̀ẹ́ mi, wíwá tí mo wá síbí lénìí kì í ṣe pé bóyá pé torí pé kò lè gbóyún, ṣùgbọ́n mo wá bẹ́ẹ̀ ni kó lè dáríjì mi, nítorí pé mo mọ̀ wípé Mo ti da ìrìn àjò ẹrú.
Okay? Ìrìn àjò lé ayé ara ẹ̀ ló dárúkọ, kí n ṣe tọrọ tèmi.
Mo ní gbàládùra pé kí Ọlọ́run àti ẹlẹ́dàá màmí àti ti Kẹ́hìndé kí wọ́n dáríjì mí. Nítorí wípé mi ò ní oyún kankan.
Kò ṣe kí ni?
Lóyún torí pé mo ti nífẹ̀ẹ́. Mo lè wá wo pé ó tiẹ̀ wo bí tí mo wà mọ́ rárá. Mo wá rò pé kí ni nǹkan tí mo lè ṣe tó tẹ̀lé fi wo ọ̀dọ́ mi. Ìyẹn ló jẹ́ kí n dábẹ́ ọkọ kí n sọ fún ẹ pé mo lóyún fún ẹ, nífẹ̀ẹ́ mi, mi ò lóyún fún ẹ rárá.
Mo ní láti sọ mẹ́tọ́rẹ́ èṣù ni ẹ. So ò ní oyún kankan?
Mi ò lóyún rárá.
Tell me it's not true. So ò lóyún pẹ̀lú gbogbo drama tó ń play yẹn. Ọ̀ǹtí tí mọ́mí ẹkú tí kejì ẹkú ló ṣẹ̀ wá ń lanu sọ pé ìwọ ò lóyún. Táíwò. Kọjọ torí Ọlọ́run, bọ́ta kúrò nínú Méjì má kọ́ lọ́nlé.
Àwọn nífẹ̀ẹ́ mi, má jẹ́ kí n jáde kúrò. Àwọn nífẹ̀ẹ́ mi, torí ọlọ́mọ yìí kí n jáde kúrò.
I said go out.
Nífẹ̀ẹ́ mi jọ. Nífẹ̀ẹ́ mi jọ. Nífẹ̀ẹ́ mi jọ. Nífẹ̀ẹ́ mi jọ mi o.
Èṣù máa lóbìnrin ìwọ yìí gangan ló yẹ kó máa pè ní ọ̀gá èṣù.
Dáríjì mi, mi ò mọ̀ mọ́.
Kí ló wá gain? Táíwò, sọ fún mi, kí ló gain? Kí ló gain? So lóyún. So lóyún lóòótọ́. Oh my God. Ara lè rọ̀nà ẹ wá bá mi gbọ́. Irú ìyẹ̀wò léléyìí. Kí lè rí ẹ? Sọ fún mi.
I'll never trade your love.
Àwọn nífẹ̀ẹ́ mi jọ, lọ má bínú sí mi.
'Cause I'll love you till the end of my life. I'll never trade your love for anything. 'Cause I'll love you till the end of my life. Bìjì bá ń jà, bójò bá rọ̀, bá fẹ́fẹ́ fẹ́, bórùn bá ràn. Bìjì bá ń jà, bójò bá rọ̀, bá fẹ́fẹ́ fẹ́, bórùn bá ràn. Bóde bàdánwò bá dé, bóde má gbàgbé mi o. Bóde bàdánwò bá dé o, bóde má gbàgbé mi. Rántí ibi tá a ti jọ bẹ̀rẹ̀, má gbàgbé ibi tá a ń lọ. Má má jẹ́ kọ́kàn mi ó gbọgbẹ́. Rántí promise tó ṣe fún mi, pa ó jọ wà